Ẹ kú àṣálẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Kọ́láwọn ọba mi Olódùmarè kó má jẹ́ àkàgbákò. Ọ̀dọ́mọkùnrin Samuel rèé, eléyìí tó ṣá ọ̀rẹ́ rẹ̀ pa. Ó ní self defence lòun fi ṣe ò, nítorí pé ọ̀rẹ́ òun ló kọ́kọ́ wá ká òun mọ́ tó fẹ́ ṣá òun pa sínú ilé, lòun fi gba àdá lọ́wọ́ rẹ̀ tóun bẹ̀rẹ̀ sí í ṣá níṣàkúṣà títí tẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Ẹ wo, ẹ̀yin náà farabalẹ̀ gbọ́ lẹ́nu Samuel, nítorí irú ọ̀rọ̀ báyìí kò kí ń dùn lẹ́nu tèmi. Ẹ gbọ́ nǹkan tí Samuel sọ, ohun tó bá ikọ̀ oníròyìn sọ, ẹ̀yin náà farabalẹ̀ kẹ́ gbọ́.
Ó ṣẹlẹ̀ láàrin wa àtọ̀rẹ́ yẹn tó fi ṣàpà?
Ó wá ká mi mọ́lé. So he was I've said it all. He came to meet me in my house. He came to attack me with a brutal force with his own machete, pocketed it right at his pants. So he came with punches. Even his punch could kill me that I dodged before he went to withdraw his own machete. While I saw it, and mine was that I was macheting. It was a cutlass. It's a bush cutlass. It's not the cutlass they can use to kill. It's very tiny cutlass, not the one that you can use mainly use to kill somebody. I say I can use this cutlass.
Kí ló wà láàrin wa àti ẹ̀kọ́ tó mú àdá wá bá ẹ ńlé?
There was nothing between it. He had this effrontery over me because he has been beating me.
Kí lorúkọ ẹni yẹn?
Ṣẹ́gun.
Ṣẹ́gun.
Ó ní gbogbo ego yìí lórí mi, gbogbo agbára lórí mi, torí pé ó máa ń nà mí gan, torí orí mi bí ìjà lọ. So ó máa ń.
How old ni wọ́n?
I'm 24 years.
Bàbá yẹn ń kọ́ tọmọ ọdún mélòó?
44.
44.
That's what they say.
Ìgbà wo ni wọ́n graduate? School ló lọ?
Ekiti State University.
Ekiti State University.
Yes.
Ṣé o sure pé tá bá investigate, wọ́n á kọ́ fún àpò ọmọ school yẹn ní lóòótọ́?
Yes, that's why. Yes, that's why I've written everything there. I didn't write everything there as a lie. You can check everything, check all my records. I believe you should have done that already.
Okay. Which department? Which course?
Biochemistry, science.
Biochemistry, science.
Yes.
Biochemistry. Ìgbà wo ló ṣe tán?
4 months ago.
4 months ago?
Yes.
This 2023?
Yes.
Okay. Ó lóun máa ń mugbó.
Yes.
Kí ló iṣẹ́ òní gbó ṣe lára ẹ̀?
Health wise, it's good health wise. I don't get sick.
Tó bá mugbó, kì í máa ń sick?
No, it's herbal. Because it's not drugs. It's leaves that are inside, so it helps me see well.
Ìyẹn ló máa ń fà. Okay.
Yes.
Ṣé tó bá mugbó yẹn, ṣé o máa ráyè kàwé tó bá mugbó yẹn?
Okay.
Ṣé o máa lè kàwé tó bá mugbó?
Helps me read well, very well too. But I can read well without it. I can do well without it very, very well.
Without smoking igbó?
Yes, I can do very well without it. I can perform.
But why do you choose to keep, in as much as you know you can do things without smoking igbó?
Yes.
So why not? Why do you just keep smoking and smoking?
I keep smoking. It's just like food. It's herbal. It's medicinal.
To your system, to your body.
Yes.
Okay. Tó olóògbé Ṣẹ́gun, àbí?
Yes.
Ó ní pé òun ló kọ́kọ́ fẹ́ fi àdá ṣá, ó mú àdá wá báyà nínú ilé.
Yes, wá ká mi my privacy.
Ó wá yára jùlọ ló ṣe mú àdá tó ṣá tó ń pọ́n, tó ń pọ́n lọ́wọ́.
Yes. Àdá tí mò ń ṣá, tí mò ń fà lọ́wọ́. Yes.
Ok. Ó ní ibo ló ti ṣá?
Orí.
Apá ibo ló ṣá lórí? Side ibo ló ti ṣá lórí?
His left side.
Ok. Ọ̀nà mélòó ló ti ṣá?
I can't remember, but that's the only place.
Orí yẹn ni?
Yes.
But o ò lè rántí ìgbà tó ṣá lórí yẹn?
I can't remember.
You can't remember.
Yes.
Ó ti dolóògbé báyìí. Kí nìkan tí o fẹ́ látọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà báyìí?
Yes. I don't want, I'm okay. I'm fulfilled because I could have been the one dead. I could have been the one on the ground. I defended my life, all my life for all these years that I've been working too hard for. Before
Ṣé o rò lọ́kàn yẹn sìn pé bó ṣe pa ọ̀rẹ́ ẹ̀ yìí, bó ṣapá, ṣé o ní lọ́kàn pé ìjọba lè fojú rere wò ẹ́ báyìí?
It is in the constitution already. You already passed this. He came to attack his self-defense. I did self-defense. I wanted to go out before, to run out. He pushed me back inside. The house had no door, and he was the one that operated the door.
Òun ló jálẹ̀kùn yẹn?
Òun ló jálẹ̀kùn.
Kí ló ń fàjà yín gangan gbogbo gbà wá tí ọ̀gbẹ́ni?
Kò ṣe é ṣe ń ṣe.
Ládùúgbò yẹn?
Yes, that's why Ajegunle, AUD Primary School, number 4.
Kí ló kọ àdúgbò yẹn? Dárúkọ sọ. AUD Okay.
Number 4, that's my house, number 4. You see that the house has
Number 4, AUD Primary School.
Yes.
Ní Ògìjó stroke Ajégúnlẹ̀.
Italuwa Ajegunle.
Ìtaolúwo.
Yes.
Ajégúnlẹ̀ ní Ògìjó side, àbí?
Yes.
Ok. Wọ́n kí ni ó fẹ́ lọ́wọ́ ẹ̀ tẹ́ ṣe òun náà máa mú gbó, àbí?
He smokes too. He smokes on his own too. I don't used to.
Ìjọ tí ó ṣẹlẹ̀, ìjọ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ṣé o mú gbó, ṣé o mú gbó ńjọ́ yẹn?
Yes, I smoke.
Lálẹ́ ìjọ yẹn, àbí?
Yes.
Òun náà ti mú gbó ńjọ́ yẹn?
Mi ojú ẹ̀ ti pọ́n gan, mi ò bóyá igbó ni, but based on my belief, it's alcohol.
Òun náà ti mú
I don't know if it is weed.
Tí ẹ bá mu gbó yẹn, ṣé kò máa jẹ́ kéèyàn máa misbehave?
No, that's what people think. No, there is control. No, not at all.
Tó bá mu gbó yẹn, ó máa ń wà òkè dáadáa pẹ̀lú ẹ̀.
Of course, you can ask my neighborhood. I've not. If My neighborhood.
I can ask who? Your neighbor?
Yes, if I have performed like No, if I have behaved abnormally.
Àwọn neighbor ẹ̀ náà máa ń mu gbó ni?
Yes, in the environment. That's why the environment is there. Torí pé ìjọ tí ọba dáràn ni wọ́n ṣe máa ń lórúkọ.
Ok, tá a bá béèrè ládùúgbò yẹn, wọ́n á ní, "Ah, ọ̀gbẹ́ni yẹn tó bá ti mu gbó ẹ̀ o, kì í báyàn jà o."
Exactly.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ó mu gbó ládùúgbò yẹn.
Yes, they know. I don't used to hide it now. I don't used to hide the weed. I don't have any, like, I don't see any
Ìgbà wo ló yẹ kó lọ serve tí nǹkan yóò bá ṣẹlẹ̀ báyìí? Ìgbà wo ló yẹ kó lọ serve?
Certificate. I'm waiting for my cert.
Ká ní pé ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ pé ó pààyàn, ó pààyàn.
I will still be at home.
Tí ò bá ṣẹlẹ̀, time wo ló yẹ kó lọ serve gan pé youth corper?
When I get my certificate.
Nígbà wo lòun hope láti get certificate láti lọ serve?
Very soon. Very soon.
Like year yìí náà, àbí?
Yes.
Ó yẹ kó lọ service ní year yìí?
Yes, very soon.
But with this situation of ground now, do you think you will be able to serve this year now?
Why not, sir?
Okay.
I defended myself. I okay. Then Nigeria should be. Then I should be the one. I should, as I am innocent, I should be the one dead. Then Nigeria's next time now, if it happens to you, if somebody comes to attack in your house, you should just don't attack.
Hello, wait. Wait.
You should let the person hit you.
Hello, wait. Nǹkan tó sọ ni pé Hello, n tó sọ ni wípé bọ̀bọ́ yìí ti máa ń wà, ó ti máa ń threaten ẹ tẹ́lẹ̀.
Because you can put yourself in my Yes.
Ó máa ń lé ẹ káàkiri tẹ́lẹ̀. Ìgbà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló tó report fún ọlọ́pàá àbí kò report fún àwọn tó jẹ́ kínní?
He calls the soldiers every time to beat me up too. He calls forces.
Over what?
Over same issues.
Issue wo?
Same issues, like if I have issues with the street, they beat me up. My mom too used to be there.
In the street?
Yes, my mom too used to be there.
Ṣé wọ́n ń ṣẹgbẹ́ òkùnkùn ni?
No.
Bọ̀bọ́ yẹn kò ń ṣẹgbẹ́ òkùnkùn?
I'm not sure of that. I don't know that. I don't know.
Kí ló wà fà á ní street, ń lé káàkiri street? Kí ló fà á?
Mi ì lè káàkiri, èmi nìkan máa ń dá wà, mi ì dẹ̀ lọ́rẹ̀ẹ́.
Kẹjọ ń léra yín káàkiri ni mò ń sọ.
Èmi ò léèyàn káàkiri.
Kí ló tó fà á jẹ́ pé ó ń always wà after ẹ, after ẹ, after ẹ, after ẹ?
That's something I don't know of. What does he want from me? Maybe he wants the house. Maybe he wants me to get out of the house. Maybe he wants my life.
You don't know?
Yes. But Samuel.
Orúkọ ẹlẹ́ẹ̀kan sí.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu Samuel yẹn. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa, kó má fi wá ṣe sábàbí bí fọmọnìkejì wa. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì YouTube yìí, Olórí Ẹwà Adé YouTube. Ẹ má gbàgbé láti comment, láti share rẹ̀ fún kálukú. Inú wa ó dùn, ọkàn wa ó balẹ̀. Ẹ ṣeun o, ó dàárọ̀.